Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. A kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o, bẹ́ẹ̀ ojú tẹ́ ẹ fi rí wa náà kò ní fọ́. Ọmọ Yorùbá, ó ti di gbàsgbòs yam pepper scatter scatter, ìyẹn ṣu ata yanyan o. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, agbésùmọ̀mí ti fárígá, àwọn agbésùmọ̀mí ti yarí o. Wọ́n ní bówó pé àwọn ò ní fi í lẹ̀ ta ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé agbésùmọ̀mí jí ex-governor, let's just say ex-local government vice chairman, agbésùmọ̀mí jí gbé? Now, bókobòko agbésùmọ̀mí wọ́n demand 423 million ransom kí wọ́n tó lè fi Borno State ex-local government chairman, ex-local government vice chairman àti àwọn ẹlòmíràn tí wọ́n tún gbé pẹ̀lú. Ṣé ẹ rí Borno State ex-local government vice chairman ló jí gbé tí ìlú òde mọ̀ kankan? Ó ti yé mi, wọ́n yà ṣe ní sóònù ẹ̀ kú. Now, agbésùmọ̀mí ti wá demand ₦423 million. Bẹ́ẹ̀ ni o, bókobòko slash agbésùmọ̀mí ẹgbẹ́ ISWAP, wọ́n ti demand ₦423 million ransom kó tó lè fi Honourable Hasan Biu Miringa sílẹ̀, ìyẹn former vice chairman of Biu Local Government Area of Borno State. Ṣe é rí, 423 million làgbésùmọ̀mí ni wọ́n ń demand, débi wípé agbésùmọ̀mí tún ṣe fídíò arákùnrin Miringa àti another abducted victim, appealing to the political and community leader in Borno State wípé kó dá sí ọ̀rọ̀ yìí o. Agbésùmọ̀mí tún ṣe fídíò, wọ́n bá gbé ọ̀rọ̀ sí Miringa lẹ́nu, ìyẹn ni tán jí gbé, pé ó yá, ìwọ náà gbẹ́nu sí mic, tètè máa sọ pé kó máa bẹ̀bẹ̀, kó máa bẹ́ẹ̀ wọ́ owó jọ, wípé kó tètè dákun o, ẹ dákun mọ́ ẹ̀yin olóṣèlú àti ẹ̀yin community leader, ẹ má jẹ́ kí wọ́n pa àwọn sí ilẹ̀ yìí o. Wọ́n ní kí wọ́n dákun, kí wọ́n tètè gba àwọn o, nítorí agbésùmọ̀mí wọn láàánú rárá. Ẹ ṣe wọn ò láàánú. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣé ẹ rí àwọn méjì yìí, ìyẹn Miringa àti ẹnìkejì tí wọ́n jí gbé yìí, wọ́n jí wọn gbé ní December 17, 2025, nígbà tí wọ́n ń travel láti Miringa lọ sí Maiduguri, àbí nígbà tó ń travel láti Miringa lọ sí Maiduguri ni wọ́n jí wọn gbé, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń travel ní ibẹ̀ ló ti ṣe New Year àti Kérésì. Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ ló ti ṣe o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, the agbésùmọ̀mí are demanding a ransom of $150,000 per one, $150,000 per one. So total ẹ jẹ́ $300,000 fún àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni, $300,000 fún àwọn méjèèjì. Ẹ máa gbọ́ ohun tí bí Miringa ṣe sọ̀rọ̀ nígbà tí wọ́n fún un ní fídíò. Orúkọ mi ni Hasan Biu Miringa, fún local government chairman of Biu Local Government from 2020 to 2022. Odidi ọdún 4 ló fi sin Biu o. Wọ́n dẹ̀ jí wọn gbé. We were abducted by soldiers of Khilafah in December 2025, about 14 days ago, and we are still held under their captivities. Wọ́n sì wà ní ìgbèkùn agbésùmọ̀mí. Bó tilẹ̀ jẹ́ pé alhamdulillahi àwọn sì wà láyé, ṣùgbọ́n àwọn nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn. Ó ti wá dojú ẹ̀, ó ti dojú ẹ̀. Agbésùmọ̀mí wọ́n ti ń ṣe fídíò àwọn tó jí gbé pé kó máa tètè bẹ̀rẹ̀ sí ní tọrọ owó lẹ̀. Nàìjíríà, èmi sọ fún yín pé ṣé rí ibi tá a dé yìí, níbi tá a kóra wá sí, tá a bá múra, àfàìmọ̀ kó má jẹ́ òpin Nàìjíríà náà lè. Tá a bá múra, àfàìmọ̀ kó má jẹ́ ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ó ti pin ibẹ̀ la wà yìí. Torí kágbésùmọ̀mí sìn, wọ́n ti ń jí èèyàn gbé back to back. Ẹ tún máa wọ ẹni tó jí gbé sìn tó tún béèrè ₦423 million.
Wọ́n ń béèrè ₦423 million lọ́wọ́ ẹni tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn èèyàn wọn, èèyàn méjì per one, $150,000, another one, $150,000, make it $300,000. Agbésùnmọ̀mí ò tiẹ̀ wá lo náírà mọ́, dọ́là ló tún fi ń béèrè báyìí. Ẹ ní ìta ń bá lọ yìí ní Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ jẹ́ gbọ́n tí ọ̀gbẹ́ni mi yìí sọ. Ó ní àwọn ènìyàn yìí mà ti ya wèrè gan. Wọ́n á kàn lọ máa béèrè owó, béèrè owó lọ́wọ́ èèyàn. À Ọlọ́run ni ó fìrè fún, Ọlọ́run ni ó jẹ wọ́n níyà. Ẹgbọ́n tí Mósè sọ, ó ní agbésùmọ̀mí nílẹ̀ North, agbésùmọ̀mí tún ti bẹ̀rẹ̀ sí í béèrè owó in dollar. What a terrible shock! Ó yà mí lẹ́nu. Agbésùmọ̀mí ò lo náírà rate mọ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé dọ́là rate lágbésùmọ̀mí ń lò? Agbésùmọ̀mí ò lo náírà rate mọ́, dọ́là rate lágbésùmọ̀mí ń lò. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní à ojú gbà mí tí ìfẹ́ yẹn agbésùmọ̀mí o. Àkọ́kọ́ ẹ̀ sọ jihadist is your aim. Nígbà ẹ̀ dẹ̀ fi jihadist ẹ̀ fi ń jí àwọn èèyàn gbé náà, kí ni ká pe eléyìí sí ìsìn? Ṣé ẹ ṣì ń jàjà jihadist náà ni? Bẹ́ẹ̀ leléyìí ní pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ ní North, many of them are still sympathetic with agbésùmọ̀mí. N tó máa ń fa wàhálà nílẹ̀ Nàìjíríà wáyé, pẹ̀lú gbogbo bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣe ìwà burúkú yìí tó, àwọn kan sì tún káàánú wọn, wọ́n tún káàánú wọn. The more payment, the more weapon against Nigeria and security agents. Ẹ jẹ́ ká níyẹn lọ́kàn wípé the more tẹ́ ẹ ṣe ń sanwó náà ni wọ́n á tún máa fi ra irinṣẹ́ burúkú, wọ́n á máa fi ra irinṣẹ́ burúkú fi máa kojú wa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Clement. Ó ní nothing is impossible in Nigeria. What a bad government! Ó mà ṣe o. Wọ́n ti wá sọ ìjínigbé di big business, legalized business lórílẹ̀‐èdè Nàìjíríà, tíjọba wa gan ò tiẹ̀ rí nǹkan kan ṣe sí i. Àbí ẹ jẹ́ ká sọ eléyìí. Eléyìí ní so tell me, if people like Trump don't save us, I believe it will be worse than this. Àbí tí ìbá ṣe pé Trump tiẹ̀ kọ́kọ́ wá dé, kọ́kọ́ paná díẹ̀ nǹkan, ah, á ti le ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ Ali Modu Sheriff, Shettima àti Zulum kí wọ́n lọ negotiate Gumi, àbí kí wọ́n lọ negotiate kí wọ́n bá wọn já price wálẹ̀. Ṣèbí Gumi ni negotiator, bóyá kó bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè já price wálẹ̀. Tó a ò rí jù báyìí lọ nítorí a máa bẹ ọ̀bẹ ẹ̀ níbẹ̀ ṣu ni. Atẹ́lẹsẹ̀ yóò má bẹ̀rẹ̀ wò. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yàwó yẹn pé Yorùbá Nation is the only solution. La fi ń kì í wípé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.